The Lord,
Tan ìmọ́lẹ̀ sí ayé mi.
Shine your light in my life.
Ẹ̀yà ẹgbọ́n ẹ pé Jésù àdúrà sàmà.
For the name of Jesus and pray.
Jẹ́ kí ìmọ́lẹ̀ kó wọnú ayé mi.
Let your light come into my life.
Bàbá, jẹ́ kí n rí ìmọ́lẹ̀.
Father, Let me have your light.
Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ jẹ́ kó la ayé mi já.
Let the light of your word pass through my life.
Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ jẹ́ kó wọnú ayé mi.
Let the light of your word come into my life.
Jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi.
Let the light of your word enter my life.
Jẹ́ kí n rí ìmọ́lẹ̀.
Let me experience your light.
Tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ sí.
Shine your light upon my life.
Jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi.
Let the light of your word come into my life.
Ògo ni forúkọ mímọ́ ẹ.
Glory be to your holy name.
Jésù Olúwa wa.
Amen.
Bàbá, gbé ọwọ́ wa sókè sí.
Father, we lift our hands to you.
Lẹ́yìn ẹ kò sẹ́lòmíì.
After you, there is no other being.
A dúpẹ́ pé látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
We thank you that the word was in the beginning.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
It was with God.
Ìwọ Ọlọ́run gangan ni ọ̀rọ̀ náà.
And you, God, is the word.
Ọ̀rọ̀ náà di ara, ó ń bá wa gbé.
The word became flesh and lived with us.
Bàbá, gba ọpẹ́ wa.
Father, Accept our thanksgiving.
Lálẹ́ yìí, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó la ayé wa kọjá.
Tonight, let your word pass through our lives.
Gbogbo àwọn tó ń ṣàmín, jẹ́ kán rí ọwọ́ agbára.
All those saying amen, let them experience your power.
Gbogbo ibi tí wọ́n ti link wa, jẹ́ kí agbára ọ̀rọ̀ ẹ kó débẹ̀.
Wherever they link up, let your power of your word reach them.
Ògo ni forúkọ mímọ́ ẹ.
Glory be to your holy name.
Àwọn tá a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí hallelujah ńlá kan sí Jésù. Ẹ jẹ́ ká gbé Bíbélì mọ́ wa, Galatians 5.
Galatia orí karùn-ún.
Mo fẹ́ ká yẹ̀wò lónìí.
I want us to study Galatia orí karùn-ún.
Galatians 5 16 to 26.
Ẹsẹ̀ 16 dé 26.
Galatians 5 16 to 26.
Galatia orí karùn-ún ẹsẹ̀ 16 dé 26.
Galatians 5 16 to 26.
Galatia orí karùn-ún ẹsẹ̀ 16.
Inú mi yóò dùn tí a bá farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ ìtàdé lò ó púpọ̀ púpọ̀.
I'll be glad if you can listen to this attentively and make use of it
Yóò jẹ́ ká ní ìṣẹ́gun nírìn àjò ìgbàgbọ́ wa.
to make us to have victory in this our journey in all we do.
Gbogbo tá a bá ń Lára àwọn ẹni tí Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ mọ̀ tó gbọ́dọ̀ jẹ́ ìṣe ẹ̀ àti ìwà ẹ̀ lélẹ́yìí.
And this is what should be the deed and act of a Christian that we should know.
Ìṣẹ́gun ti ẹ̀mí.
Victory. In the spirit,
Ìṣẹ́gun ẹ̀mí
spiritual victory
lórí ẹran ara.
over the flesh.
Ìṣẹ́gun ẹ̀mí wa
Spiritual victory over the flesh.
lórí ẹran ara wa. Ẹ̀kọ́ ńlá ni.
It's a great teaching,
Àgàgà fún àwọn tó bá fẹ́ gbádùn Ọlọ́run.
especially for those that want to enjoy God,
Ẹ̀kọ́ ńlá ni àgàgà fún àwọn tó bá fẹ́ bá Ọlọ́run rìn.
and especially for those that want to move with God.
Tó fẹ́ rí Ọlọ́run nínú ẹwà.
They want to see God in His beauty.
So Galatians 5:16 to 26. Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa tẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ.
This I say then, walk in the spirit, and ye shall not fulfill the lust of the flesh.
Torí ara ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí.
For the flesh lusteth against the spirit, and the spirit against the flesh.
Ẹ̀mí ń lòdì sí ara Wọ́n sì lòdì sára wọn.
And these are contrary one to the other, so that ye cannot do the things that ye would.
Káwa má bàa lè ṣe ohun táyìn ń fẹ́. Ṣùgbọ́n tá a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín,
But if ye be led of the Spirit, ye are not under the law.
ẹ̀yin kò sí lábẹ́ òfin. Ǹjẹ́ àwọn ìṣe tara farahàn
Now the works of the flesh are manifest,
tí ń ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru àti irú wọn ni.
which are these: adultery, fornication, uncleanness, lasciviousness, idolatry, witchcraft, hatred, variance, emulations, wrath, strife, seditions, heresies, envies, murders, drunkenness, revelings, and such like, of the which I tell you before, as I have also told you in the time past, that they which do such things shall not inherit the kingdom of God.
Àwọn ohun tí mo wí fún yín tẹ́lẹ̀ pé àwọn tó bá ń ṣe nǹkan báwọn yìí kì yóò jogún ìjọba ọ̀run. Ṣùgbọ́n èso tẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣọ́re, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra ẹni ní ìjánu.
But the fruit of the Spirit is love, joy, peace, long suffering, gentleness, goodness, faith, meekness, temperance.
Òfin wọn kò lòdì sírú nǹkan wọn ni.
Against such there is no law.
Àwọn tí ń ṣe ti Kristi, tí Jésù tá a kan ara mọ́ àgbélébùú, òun àti ìfẹ́ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
And they that are Christ have crucified the flesh with affection and lust.
Báwa bá wà láàyè sípa tẹ̀mí, Ẹ jẹ́ ká máa rìn nípa tẹ̀mí.
If we live in the Spirit, Let us also walk in the Spirit.
Ẹ má ṣe jẹ́ ká máa ṣògo asán.
Let us not be desirous of vainglory, provoking one another, envying one another.
Ká má mú ẹnìkejì wa bínú. Ká má ṣe ìlara ọmọlàkejì. Mo fẹ́ kí ká kíyèsí ẹ̀kọ́ nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ń lò mí láti fi ẹ̀mí Ọlọ́run break it down fún wa.
I want us to be careful with this teaching as the Spirit of God uses me to break it down.
Eléyìí eléyìí ni iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́ gangan fúnra.
This is the work of the Holy Spirit in the life of a Christian.
Bíbélì jẹ́ ká mọ̀ pé bí a bá lè ju ara wálẹ̀ fún Ọlọ́run,
The Bible made us to know that we can surrender ourselves to God, for God to direct,
fún Ọlọ́run láti darí, wọ́n ó tẹ̀rí ọkùnrin ara wa ba.
Is going to subdue the man of the flesh.
Láti bẹ̀, a ó lè gbádùn Ọlọ́run.
And from there, you'll be able to enjoy God.
Gbogbo ìdàgbàsókè nínú ẹ̀mí
All spiritual growth
àti ìṣẹ́gun ní gbogbo ìgbà
and victory all the time
ó dá lórí irú ipò tí ẹran ara ènìyàn bá wà.
depends on where the flesh is.
Tó bá ń wà nínú ẹ̀mí ní gbogbo ìgbà,
If you are always in the spirit,
wàá máa wà ní winning side.
you'll be on the winning side.
Tó gbogbo ìgbà tó bá ti bọ́ sí ẹran ara,
And all the time you fall into the flesh, The Christian will be on the losing side.
onígbàgbọ́ yóò wà ní losing side. Gbogbo ìgbà ni wàá máa sọ nǹkan ni wàá máa ò ní lè lọ tààrà.
All the time you lose things, I will not be able to go straight.
Apá ibi tó bá bọ́ sí ni yóò máa sọ bí ìṣẹ́gun ẹ yóò ṣe rí.
The side which you are determine how your victory will be.
Tó bá bí pé tá a bá ń tipa ẹ̀mí pa ara run.
The Bible says if you can conquer the flesh by the Spirit, the Bible says we are not under the law.
Bible wí pé a ò sí lábẹ́ òfin. So n tí mo fẹ́ ká wò lónìí, ẹ̀yin olùfẹ́,
What I want to examine today, beloved,
tí n tó wà ní Bible ní Testament wa yìí, ó ní Bible pé nípa ẹ̀mí la pè wá.
what is in this New Testament, We are called by the Spirit,
Nípa ẹ̀mí Ọlọ́run la gbin ọ̀rọ̀ Ọlọ́run sí wa lọ́kàn tó yí ọkàn wa padà.
And by the Spirit of God, the Word of God is planted in us that is transforming us.
Nípa ẹ̀mí Ọlọ́run la gba ìrònúpìwàdà.
And through the Spirit, we accepted repentance.
Ànípa ẹ̀mí Ọlọ́run ló ń ẹ̀mí ló ń gbénu wa tó ń kígbe pé Ábà bàbá.
And the Spirit of God is living in us, crying, "Abba Father."
Ẹ̀mí Ọlọ́run ló jẹ́ ká mọ̀ pé àti lóòótọ́ àti di àtúnbí ní tòótọ́.
It is the Spirit of God that makes us to know we are truly born again.
Torí òun fúnra rẹ̀ ló yí ọkàn wa padà.
Because He Himself transformed our hearts.
Nípa ẹ̀mí Ọlọ́run la ń rìn nípa ọ̀nà òdodo la gba ìsọdi mímọ́.
And we walk in righteousness through the Spirit of God and we accepted sanctification.
Ìní àti ìwé John 3 verse 6.
Johannu orí kẹta ẹsẹ̀ ìkẹjọ.
Ó ní àwọn tá a bí nípa tara, tara ni.
Those born of the flesh are flesh.
Gbogbo ẹni tá a bí nípa tẹ̀mí,
And everyone born by the Spirit is of the Spirit.
ti ẹ̀mí ni. So bí ènìyàn bá ń tipa ẹ̀mí pa ẹran ara run,
So if one through the Spirit destroy the flesh,
níṣe ni yóò máa ní ìṣẹ́gun.
he will have victory.
Tó bá fẹ́ máa ní ìṣẹ́gun ní gbogbo ìgbà, ó possible.
If you want to be victorious all the time, that is possible.
Àgàgà tó o bá dá ẹran ara yìí lóhùn.
Especially if you fail to respond to the flesh.
Ẹran ara ìwà máa ń sọ̀rọ̀.
The flesh do speak.
Ó máa ń darí ènìyàn.
It's direct man.
But tó o bá bẹ̀rẹ̀ sí dá lóhùn,
But if you stop listening to it,
ọkùnrin tẹ̀mí ẹ yóò dàgbà.
the inner man will grow.
Ànígbà tí ẹ̀mí tọkùnrin tẹ̀mí bá bẹ̀rẹ̀ sí ṣàkóso ẹ,
And when the inner man starts to direct you,
wàá bẹ̀rẹ̀ sí ní ìṣẹ́gun lójú àlá nínú ẹ̀mí, sorry.
You always then you start to have victory in the spirit.
Mo ń bá àwọn àwọn tó máa ń join prayer line wa ní Amẹ́ríkà sọ̀rọ̀ lẹ́yìn Sunday before a.m.
I was speaking to those that joined the prayer line on Sunday,
Mo ń sọ̀rọ̀ ìgbésí ayé àlá wọn.
and I was speaking about their dream life.
Mo sọ fún wọn pé mo ní àlá ẹ̀ dá lórí ayé tó bá ń gbé.
Your dream depends on the kind of life you live.
Tó bá ń gbé ìgbésí ayé ẹ̀mí, àlá ẹ̀mí ni wàá máa lá.
If you live in the spirit, then you dream dreams of the spirit.
Àwọn àlá kan ò ní wá sọ́dọ̀ ẹ̀.
There are some dreams that will not come to you.
Ìgbà míì tó bá ń gbọ́ tí Kìrìsìtẹ́nì bá ní wọ́n lé òun lójú àlá, àwọn kan ṣe nǹkan lójú àlá.
At times, the Christian complain.
Ayé tó Ayé tó bá ń gbé nínú ara ni yóò máa sọrú àlá tí wàá máa lá.
It is the kind of life you live in the flesh that will determine your dream.
Tó bá ń gbé ìgbésí ayé ẹ̀mí lótìtọ́,
If you live in the spirit truly, you dream dreams of spirit.
àlá ẹ̀mí ni wàá máa lá. Àwọn àlá kan bí àwọn àlá ríra, wọn ò tiẹ̀ ní dọ́dọ̀ ẹ̀, wọn ò ní wá sínú room ẹ̀.
Abominable dreams will not come to your room
Torí ó ń gbé ìgbésí, ó ń tipa sẹ̀mí para run.
because through the flesh you destroy, through the spirit you destroy the flesh.
For example, tó bá ẹnìkan lálàá kó ń mu sìgá lójú àlá, ẹ̀gbọ́n tí mo bí mo ní sọ máa ń bínú ni.
If someone dreamed that he's smoking the dream, then you ask, is he always angry?
Ó ní, "Daddy, báwo lẹ ṣe mọ̀?"
He said, "Daddy, how do you know?"
Mo ní ayé ènìyàn òun ni àlá ẹ̀.
I said, one's life is one's dream.
Very simple. Àwọn wòlíì ló máa ń fi gbogbo yẹn jẹun táwọn ẹgbẹ́ ẹ tẹ alábàá ẹ lọ gbàdúrà bá
The prophets do take people on as prey because of their dreams.
Láti stop Láti stop àlákàlà, gbé ìgbésí ayé ẹ̀mí.
In order to stop evil dreams, then stop
Iye ayé tó bá ń gbé yóò máa sọ̀rọ̀ ìṣẹ́gun tí wà ní.
The kind of life you live will determine the kind of victory you are going to have.
Mi mọ ẹ̀yin tẹ́ ń ṣàmì bí.
I don't know who is saying amen here.
Láti alẹ́ yìí lọ, wà á ní ìṣẹ́gun.
From this night on, you'll be victorious.
Àmín yẹn kéré. Mo ní láti alẹ́ lọ, wà á ní ìṣẹ́gun. Galatians 5.
Galatia orí karùn-ún.
Náà mo fẹ́ kẹ́ ẹ ṣí Bible yẹn, jẹ́ ká wo verse 16 to 18.
I want us to open our Bible and look at verse 16 to 18.
Galatians 5:16 to 18.
Galatia orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún.
Náà mo fẹ́ kẹ́yìn náà kà báyìí.
I want you to read it.
Galatians 5
Galatia orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún
16 to 18.
dé ìkejìdínlógún.
16 to 18. Ẹ lè wojú bọ́ tẹ́ bá screen wa. One, two, three, go.
This I say then,
Jẹ́ mo ní ẹ máa rìn nípa tẹ̀mí,
and ye shall not fulfill the lust of the flesh.
fẹ́fẹ́ ara ṣẹ. And verse 17, ẹ kà sókè.
For the flesh lusteth against the spirit, and the spirit against the flesh. And these are contrary the one to the other, so that ye cannot do the things ye would.
And verse 18.
But if ye be led of the Spirit, ye are not under the law.
Ẹ̀yin kò sí kíni mà. God, God, God. Tẹ́ bá ka verse 17, ó ní ó ní
Verse 17.
tí ara ń ṣe ìfẹ́kùfẹ́ lòdì sí ẹ̀mí,
The flesh lusteth against the spirit, and the spirit against the flesh.
ẹ̀mí ń lòdì sí ara, wọn ò fẹ́ ká ṣe ohun tí àwa ń fẹ́.
And they don't want us to do what we want.
Nǹkan pè ní ìjà láàrin ẹ̀mí
The fight between the spirit and the flesh.
àti ara. N fẹ́ go practical alẹ́ yìí so that ẹ lè understand àkórí topic dáadáa.
I want to go practical so that you can understand.
Tó bá kíyèsí, ọjọ́ míì tó bá ronú pé lọ́la ni àwẹ̀ yóò bẹ̀rẹ̀,
A day you may decide that you want to fast tomorrow.
Mo mọ̀ pé yín fast, ó lè má máa ṣẹ̀yìn.
It may not happen to you because you do fast.
Àárọ̀ ọjọ́ ẹ̀ ní ebi yóò bẹ̀rẹ̀ sí í pa ẹ́ jù.
It will be that morning that you'll be very hungry.
Ẹ̀yin mélòó ló máa ń ṣe? Ẹ jẹ́ n rí ọwọ́ yín.
How many people have it happened to you? Let me see your hands up.
Ó máa ń ṣẹ̀yìn náà.
So it happens to you as well.
Even kó máa gbé gbèsè ayé àwẹ̀, fasted life,
Even if you live the fasting life,
ọjọ́ tó bá ti fi pé ní òní yìí
the day you determine that today
àwẹ̀ bẹ̀rẹ̀,
fasting will start,
wàá kọ́kọ́ rí pé láti òru
you find out that even from the midnight,
ní ọ̀fun yóò ti máa gbẹ́ bọ̀.
you become thirsty.
Ta ló rò pé ń sọ̀rọ̀ yẹn?
Who is speaking?
Ẹ kígbe sókè, ẹ̀ dá mi lóhùn.
It is the flesh.
Báwo ló ṣe mọ̀?
How did it know?
Because wọ́n ti announce in church lánàá pé 40 days, 21 days yóò bẹ̀rẹ̀ ní Monday.
Because it had been announced in the church day before that day.
Ara gbọ́ pé ẹ́
And the flesh had it.
Kí ló fẹ́ bẹ̀rẹ̀?
What is that?
Òun ò ní jẹun.
That is not going to eat.
No way.
You see, àyè.
No way.
Sáyè.
Eléyìí ni wọ́n ń pè ní ìjà láàrin ẹ̀mí àtàrà.
And that is
Ẹ̀mí Ọlọ́run fẹ́ kó o gbààwẹ̀
the Spirit of God wants you to fast so that you can be as you can have victory.
kó o bá lè ní ìṣẹ́gun. Ara ẹ̀ wípé mi ì fẹ́ rù.
But the flesh says, "I don't want it."
Tí Bible sọ nìyẹn.
And that is what the Bible says.
Ẹ̀mí ń lòdì sí ara, ara ń lòdì sí ẹ̀mí, kò fẹ́ ká ṣe ń táwọn ń fẹ́.
They don't want us to do what we want.
Ìdí rẹ̀ gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Listen, children of God,
Tó o bá lè tẹ̀rí ara ẹ̀ bá,
if you can subdue the flesh,
kò sí ní tó lè dà pẹ̀lú Ọlọ́run.
there is nothing you cannot become with God.
Ẹgbẹ́ òtítọ́.
Listen to the truth.
Ẹ̀ńtẹ́ wá Bible study, ọ̀nà àti better
Those that attend Bible study,
ibi tó fi lágbára sílẹ̀ yẹn, olùfẹ́.
This is where it is powerful, beloved.
Ara ò fẹ́ ká ṣe nǹkan kan.
The flesh does not want us to do anything.
Ohun tó bá jọ pọ́n ẹ̀mí, ó kórìíra ẹ̀.
It hates whatever that belongs to the spirit.
Wọ́n sọ fún ẹnìkan pé ok, àwọn fẹ́ kó lọ gbàwẹ̀ níbi kan, kó o dẹ̀ tilẹ̀kùn mọ́rí for 7 days.
Someone was told that you should go to a place and fast and lock the door on yourself for 7 days.
Pásítọ̀ yẹn mọ̀ pé onítọ̀hún máa ń bínú, ó sọ òun ò fẹ́ kó o sí níbi tẹ́nì kankan wà.
The pastor knew the man is always angry, so he does not want him to be where people are.
Wọ́n dẹ̀ ní kó máa gbàdúrà sí bottle omi kan láti first day wọ seventh day.
And they asked him to continue to pray over a bottle of water from the first day to the seventh day.
So bó ṣe ń pray, ìgbà tó di ọjọ́ keje tí yóò parí fasting,
As he was praying on the seventh day, that he will finish the fasting,
eṣinṣin fò lo ìgò omi yẹn.
A fly flew onto the bottle of water And he was so angry.
Ọkùnrin yẹn bínú. Ọjọ́ 7 tó ń ti ń pray, Níbo ni ìwọ wà?
These 7 days that you were praying, where were you?
Torí ènìyàn ni wọ́n ní ṣe ní kó lọ sá pamọ́ kó má bàa bínú, kì í ṣe torí eṣinṣin.
They asked him to go to somewhere because of people, not because of a housefly.
Pásítọ̀ yẹn rò pé ìta ẹ̀ ní ìbínú wà.
The Bible, the man, the pastor thought anger was outside, but it was within him.
Kò mọ̀ pé nínú ara ẹ̀ ni. Ibi tó ti fẹ́ fi ìbínú lé eṣinṣin kúrò,
And as he wanted to beat the fly,
ìgò tó ń gbàdúrà sí láti 7 days,
the bottle of water that had been praying over for 7 days, he broke the bottle.
ó fọ́ gbogbo ẹ̀. Ibi tí ara burú sí rè.
And this is where flesh is terrible.
Nínú ẹniwèé Matthew 26 verse 41.
Matthew orí 26, ẹsẹ̀ 41.
Ẹ gbọ́ ohun tí Jésù Olúwa gan sọ fún ẹ fáwọn ọmọ yẹn.
Listen to what Jesus said to his disciples.
Jésù ló fún wa ní information in Matthew twenty six 41.
Jesus gave us the information.
Nígbà náà ló wí fún wọn pé, Matthew 26:41, ẹ máa ṣọ́nà,
Watch and pray
kẹ́ ẹ máa gbàdúrà, kẹ́yìn kó má bàa bọ́ sínú ìdànwò.
and pray that ye enter not into temptation.
Torí ẹ̀mí ń fẹ́.
The spirit indeed is willing, but the flesh is weak.
Kí ló ṣẹlẹ̀ sára yẹn? Ó ṣe àìlera fún ara. So gbogbo ìgbà ni ẹ̀mí máa ń fẹ́,
All the time the spirit wish, but the flesh will not allow it.
bọ̀ kò sígbà tí ara máa ń gbà. Ara yìí, ojúlówó ọ̀tá wa ni.
The flesh is a great enemy.
Ẹ mọ̀, mo pe àǹtí, mo pe mo máa ń ti máa ń sọ fún àyàn, máa ní èṣù ni master.
When I tell people, I said Satan is the master,
But ara fúnra rẹ̀ hard master.
but the flesh is hard master.
Ẹgbẹ́ sókè, tó o bá lè subdue ẹran ara,
If you can subdue the flesh, Satan will not come to you.
èṣù ò ní wá sọ́dọ̀ ẹ̀. Ojúlówó ọ̀rẹ́ kan tí èṣù ní
The outstanding friend that Satan had in our lives is the flesh.
nínú ayé wa yìí, òun ni ara yìí. Kò síṣẹ́ mi.
There is no other work.
Ọ̀pọ̀ ń tó fẹ́ ṣe nínú ẹ̀mí, ìdàgbàsókè ẹ̀mí, ohun tó fẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run, kì í ṣe èṣù ni kò jẹ́ o ṣe.
Many things that you want to do in the spirit, growing in the spirit, what you want to do with God. It is not Satan that is not allowing you to do it.
Ara yìí.
It is the flesh.
Mo rí, ẹ wo bí mo rí iṣẹ́ ara lọ́jọ́ kan.
I saw the work of the flesh.
Àǹtí kan wà lóṣogbo torí pé àjọ bẹ̀rẹ̀ ministry, so mo fẹ́rẹ̀.
There's a sister at Oshogbo. We started the ministry together, so I love her.
Mo wà ní máa ń fọ̀rọ̀ ẹ̀ sádùn àti máa fẹ́ sùn pé Olúwa, ó kù kankan tó tí ì ṣe fún mi.
All the time I pray about her when I want to sleep. There is something you have not done for me, Lord.
Bá mi bá mi wá ọkọ fáǹtì.
Choose a husband for this sister.
Ó ti dàgbà, ó kàwé, ó ṣe gbogbo ẹ̀.
She's of age and she's educated.
And nígbà tí Ọlọ́run yóò dáhùn àdúrà mi,
And when God is about to answer the prayer, a young man came from Germany and joined the service on Sunday.
ọ̀dọ́mọkùnrin kan wá láti Germany. So ó join service one Sunday. Mo sì mo fẹ́ go practical lónìí so kẹ́ lè understand. So ibi tọkùnrin yẹn ti ń pray,
As he was praying,
nínú ìṣípayá, ó kàn rí àǹtí yẹn ni.
he saw the sister in the vision.
Àǹtí yẹn ò jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà wọn jì síra.
She sat far away from him,
Ọ̀dọ́mọkùnrin dẹ̀ wá sọ́fíìsì mi.
and the young man came to my office.
Ó wá kí mi. Daddy, mo ṣẹ̀ dé ni, mo ń padà.
He said, "Daddy, I just came."
Bó ṣe fẹ́ jáde lọ́fíìsì mi,
As he was about to go out of the office, he met the sister.
ó pàdé àǹtí yẹn. Ah. Ó sáré wọlé padà.
He ran inside again and said, "Sir,
Ó ní, "Sir." Ẹni tí mo rí nígbà tí mo ń pray, mo ló wọ ọ́fíìsì mi.
this is the person I saw when I was praying."
Kò ní ìkíwulẹ̀ máa díjú lajú mọ́.
I said, "I don't need to close my eyes again."
Mo pe àwọn méjèèjì ní pé àdúrà mi gbà.
I called the two of them. I said, "My prayer has been answered.
Ẹ lọ pray. Èmi náà máa pray.
Go and pray. I will also continue to pray.
So tó bá di next Sunday, ntí Ọlọ́run bá fi hàn àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Next Sunday, whatever God has shown to the three of us,
But kó tó di next Sunday,
but before the following Sunday,
mo kàn rí pé ọkùnrin yẹn kàn dé ọ́fíìsì mi lọ́jọ́ Thursday tí mo dóṣogbo.
I saw the young man came back to my office at Oshogbo.
Ní, "Ah, Kí ló dé, sir?
I said, "What is the problem?"
Ó ní kí n jẹ́ kántí yẹn máa lọ.
I said, "Let the sister go."
Mo ní, "Why?"
I said, "Kí ló dé?"
Ẹni tọ́lọ́run fi hàn ẹ́.
The person God has shown to you.
Ní mo mọ̀ ń daddy ẹ pray kí Ọlọ́run fún mi lẹ́lòmíì.
He said, "I knew it, but pray that God should give me another person."
Mo ní kí ló ṣe?
I said, "What has she done?"
Mo mọ̀ dáadáa, kì í ṣàjẹ́.
I know her very well. She's not a witch.
Ẹni tí mo dá mọ̀ ni.
She's a person I know very well.
Ah, ó ní ẹ sir.
He said, "Sir,"
Ó lóun kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ni program ẹ̀?
I just asked her, "What is her program?"
Ó rà pé ó stupid bó ṣe ń bi mí question.
He said the man was stupid and she I started to Started to say evil things about him.
Ó sì bẹ̀rẹ̀ sí í bú. Ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í lálẹ́ ọ̀nkú yẹn.
He started rebuking the man.
So ìgbà tí yóò fi padà, mo wá rí pé ìṣòro àǹtí yẹn kì í ṣe ọkọ.
By the time he would return, I could find out that the problem of the sister is not the husband, but our problem is the mouth.
Ìṣòro ẹ̀ ní ẹnu. Ẹ̀mí ń fẹ́,
The Spirit is willing.
Ẹ̀mí Ọlọ́run ti ṣe, ó ti parí iṣẹ́ ẹ̀.
The Spirit of God has perfected the work, has chosen for her, but the flesh is against that.
Ẹ̀mí Ọlọ́run ti yàn fún. But ara ẹ̀ ó lòdì sí. Mo fẹ́ pray nípa agbára ẹ̀mí mọ́ Ọlọ́run
I want to pray by the power of the Holy Spirit in the name of Jesus Christ.
lórúkọ Jésù Kristi. Ẹran ara ò ní parí ẹ̀.
Flesh will not destroy you.
Ní Matthew 16.
Matthew orí 16.
Matthew 16 verse 17.
Matthew orí 16. Ẹsẹ̀ 17.
Matthew 16
Matthew orí 16.
verse 17.
Ẹsẹ̀ 17.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti verse 16.
Let me start from verse 16.
Ṣùgbọ́n Símónì Pétérù dáhùn pé,
Simon Peter answered,
Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ṣe.
"Thou art the Christ, the Son of the living God."
Jésù dáhùn sí wípé, alábùkún ni fún ìwọ Símónì ọmọ Jónà.
And Jesus answered and said unto him, "Blessed art thou, Simon, Bar Jonah.
Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ló fi eléyìí hàn ẹ́, ṣùgbọ́n bàbá mi tó ń bẹ lọ́run.
And blood has not revealed it unto God, my Father which is in heaven."
Pétérù ló dá Ọlọ́run lóhùn.
Peter answered God here.
Jésù béèrè lọ́wọ́ pé ta lèmi ṣe lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀?
Jesus asked them, "Whom do you call me?"
Gbogbo àwọn yòókù ò dá mọ̀.
All the others did not respond.
Bọ̀ Símónì wípé, ìwọ ni Jésù ọmọ Ọlọ́run náà.
But Simon said, "You are Christ, the Son of the living God."
Jésù wá pé, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ló fi eléyìí hàn
And Jesus said, "It is not the flesh and blood that has revealed this unto you,
bí kì í ṣe ẹ̀mí Ọlọ́run.
but the Spirit of the God."
But mo fẹ́ kẹ́ ẹ wo Símónì, ẹni tí ẹ̀mí Ọlọ́run ṣe é lò tán.
But I want you to look at Simon, whom the Spirit of God had just used.
Bọ̀ nígbà tó di verse 22,
When it got to verse 22,
Símónì Pétérù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Peter started to speak.
Verse 22 to 23.
Ẹsẹ̀ 22 dé ìkẹtàlélógún.
Nígbà náà ni Pétérù mú bẹ̀rẹ̀ sí bá wí.
And Peter started
Ká má rí Olúwa, kì yóò rí bẹ́ẹ̀ fún ọ.
God forbid, it shall not be so for you.
Ṣùgbọ́n ó yí padà ó fún Pétérù pé, kúrò lẹ́yìn mi, Sátánì.
But he turned and said unto "Get thee behind me, Satan."
Ẹni tí Jésù ṣe sọ pé ẹ̀mí Ọlọ́run ṣe lò tán.
God, the Spirit of God had just used him.
Ẹni tí ẹ̀mí Ọlọ́run jẹ́ kó dá Jésù mọ̀.
The Spirit of God made him to recognize Jesus.
Lójijì.
Suddenly,
Ẹran ara tún bẹ̀rẹ̀ sí ṣẹ́nu ayé ẹ̀.
flesh started to work in his life.
Ó lóun ò fẹ́ kí Jésù lọ sí Jerusalem.
He does not want Jesus to go to Jerusalem.
Òun ò fẹ́ kó lọ jìyà mẹ́.
He does not want him to go suffer there.
Torí tó bá lọ jìyà mẹ́, òun ò ní àwọn ò ní ráyè jẹun tó yẹ káwọn jẹ, tó yẹ káwọn ṣe.
Because if you go there to suffer, he will not be able to eat what or do what they want to do.
Ẹ gbọ́, Jésù wípé, padà lẹ́yìn mi ìwọ Sátánì.
Jesus said, "Get thee behind me, Satan."
Ẹni tí ẹ̀mí Ọlọ́run ṣe é lò tán,
The person the Spirit of God had just used, the flesh took over.
ẹran ara tún take over. So nínú ayé Pétérù kan náà, nǹkan méjì ló ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀.
So in the life of Peter, things were working.
Ẹ̀mí Ọlọ́run ń ṣiṣẹ́ ńbẹ̀, ẹran ara ń ṣiṣẹ́ ńbẹ̀.
The Spirit of God was working, and the flesh was working.
Ó ní ohun ìkọ̀sẹ̀ ni wọ́n jẹ́ fún mi.
That you are a
Ìwọ kò ro tí ń ṣe ti Ọlọ́run bí kò ṣe ti ènìyàn.
You don't think of what is of God, but of men.
Ẹran ara ò jẹ́ ó gbádùn.
The flesh does not allow you to stay.
Ẹ̀mí Ọlọ́run wà nínú ayé ẹ̀.
The Spirit of God is in his life, but the flesh is against the Spirit, and the Spirit is against the flesh.
Ara ń lòdì sí ẹ̀mí, ẹ̀mí ń lòdì sí ara. Kò fẹ́ kó ṣe ní tí Ọlọ́run fẹ́ kó ṣe.
Did not want him to do what the God wants him to do.
Ìdí nìyẹn ìjàkadì máa ń wà láàrin ẹran ara wa àtẹ̀mí wa.
There is always wrestling between the flesh and the spirit.
Òun ni ò jẹ́ ká ní ìṣẹ́gun.
And that is why we are not victorious.
Òun ni ò jẹ́ ká di alágbára nínú Olúwa.
That is why we are not powerful in God.
Òun gan ni ò jẹ́ agbádùn Ọlọ́run.
And that's why we cannot enjoy God.
Òun ni ò jẹ́ ká máa ní ìṣẹ́gun ní gbogbo ìgbà.
That is why we are not victorious all the time.
Ọ̀pọ̀ ń tà ń wá lọ́dọ̀ Ọlọ́run yìí,
Many things that we look for before God, the flesh is the enemy.
ẹran ara ìgangan ni ọ̀tá ẹ̀. Ẹ gbọ́ tí Paul sọ ní Romans 7.
What Paul said in Romans 7, Róòmù orí 7,
Romans 7 verse 21 to 24.
ẹsẹ̀ 21.
Romans 7. Romans 7 verse 21
Róòmù orí 7, ẹsẹ̀ 21
to 24.
dé 24.
Ǹjẹ́ mo ti rí pé òfin ǹjẹ́ mo ti rí tí òfin pé bẹ́ẹ̀ni ti ń fẹ́ láti máa ṣe rere.
I find then the law that when I will do good,
Ẹ̀gbọ́n Paul, búburú ló ń wá sọ́dọ̀ mi.
evil is present with me.
Inú mi ṣáà ń dùn sí òfin Ọlọ́run nípa tẹ̀mí tinú.
For I delight in the law of God after the inward man.
Ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú ẹ̀yà ara tó ń bá òfin Ọlọ́run jà.
But I see another law in my members, warring against the law of my mind.
Nínú ara kan náà, òfin Ọlọ́run wà ńbẹ̀,
In my mind, the Spirit of God is there, and the law of the flesh is there.
òfin tara wà ńbẹ̀. Nínú ara kan náà làwọn méjèèjì wà
In the same mind,
tó ń dè mí ní ìgbèkùn wá sí òfin ẹ̀ṣẹ̀
and bringing me into captivity to the law of sin, which is in my members.
tó ń bẹ nínú ẹ̀yà ara Èmi ẹni òṣì, ta ni yóò gbà mí lọ́wọ́ ara kíkú yìí?
A wretched man, who shall deliver me from the body of this death?
Paul ló kígbe bẹ́ẹ̀.
It is Paul that is shouting here that the law of God is There is another law in my member
Òfin Ọlọ́run wà nínú mi. Bọ̀ òfin míì wà nínú ẹ̀yà ara tó ń bá òfin Ọlọ́run jagun, tí ò jẹ́ kí n gbádùn ẹ̀ rárá yìí, tí ò jẹ́ kí n gbádùn Ọlọ́run.
that is warring against the law of God, that does not allow me to enjoy in the flesh, that does not allow me to enjoy God.
Paul wípé gbogbo ìgbà tí n bá ti fẹ́ ṣe rere,
Paul says all the time I want to do good, evil is always present.
búburú ló máa ń wá sọ́dọ̀ mi. Gbogbo ìgbà tí mo bá ti ní mi ò ní jà mọ́,
All the time I say I'm not going to fight
ọjọ́ yẹn gan ni wọ́n á tọ̀ wọ́n.
That's the day they are going to trouble me.
Gbogbo ìgbà tó bá ti ní
All the time which I say
ìgbésí ayé ìwà pẹ̀lẹ́ lòun yóò máa gbé, ọjọ́ yẹn ni yóò pàdé àwọn oníjàgídíjàgan.
I want to live the life of holiness, then I will meet violent people.
Gbogbo ìgbà tó bá ti rí pé òun yóò máa rìn pẹ̀lú ìpamọ́ra, ọjọ́ yẹn ni yóò pàdé àwọn tí yóò wà tọ̀.
All the time that I say I'm going to walk in endurance, That is the day I will see those that will trouble me.
Àpọ́sítélì Paul wípé rere ló wù kó máa ṣe, bọ̀ búburú ló máa ń wá sọ́dọ̀.
Apostle Paul said he always wants to do good, but evil is always present.
Òun ẹni òṣì, ta ni yóò gbà wọ́n lórí ara kíkú?
O wretched man, that who shall deliver him from this body of death?
So ẹ̀mí ń lòdì sí ara, ara ń lòdì sí ẹ̀mí.
The spirit is against the flesh, and the flesh is against the spirit.
Kò fẹ́ ká ṣe ní tí àwa ń fẹ́.
They don't want us to do what we want.
Nínú ìwé Roman 8, Roman 8 verse 5 to 8.
Róòmù orí kẹjọ, ìwé Róòmù orí kẹjọ, ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹjọ.
Roman 8 verse 5 to 8.
Róòmù orí kẹjọ, ìkarùn-ún títí dé ìkẹjọ.
Torí àwọn tó wà nípa tara a máa ro ohun tara,
For they that are after the flesh do mind the things of the flesh.
ṣùgbọ́n àwọn tó wà nípa tẹ̀mí wọ́n á máa ro ohun tẹ̀mí.
But they that are after the spirit, The things of the spirit.
Torí èrò ara ikú ni.
For to be carnally minded is death.
Ẹ gbọ́ ohun tó gbọ́, èrò ara ikú ni.
Saying, carnally minded is death.
Ṣùgbọ́n èrò tẹ̀mí ó ní ìyè àti àlàáfíà.
But to be spiritually minded is life and peace.
Torí èrò tara ọ̀tá ni sí Ọlọ́run,
Because the carnal mind is enmity against God.
torí kì í tẹríba fún òfin Ọlọ́run.
For it is not subject to the law of God.
Kò tiẹ̀ lè ṣe ni.
Neither indeed can be.
Bẹ́ẹ̀ ni àwọn tó wà nínú ara, wọn ò lè wu Ọlọ́run.
So then they that are in the flesh cannot please God.
Ẹnikẹ́ni tó bá wà nínú ara, ọ̀tá Ọlọ́run.
Whoever that is in the flesh is enemy of God.
Tí Báìbù sọ pé ẹni tó bá ti ń fi ààyè gba ara ẹ̀,
Whosoever that is giving room to the flesh, that is giving room to anger, fornication, adultery, for fight, envy.
tó ń fààyè gba ìbínú, ìjà, panṣágà, àgbèrè, ìjà, ìlara. Báìbù pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tó bá ń fààyè gbà kò lè wu Ọlọ́run.
The Bible says all these things, whosoever that give room to them will not please God.
Ọ̀tá Ọlọ́run
Because the enemy of God is anybody in the flesh.
ẹni tó bá wà nínú ara. Báìbù wípé ó ní verse 13, Roman 8 verse 13.
The Bible says, ẹsẹ̀ ìkẹtàlá. Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkẹtàlá.
Bí ènìyàn bá wà nípa tara,
For if ye live after the flesh, ye shall die.
ẹ̀yin yóò kú. Ṣùgbọ́n nípa tẹ̀mí, bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ara ẹ ó yè.
If through the Spirit do mortify the body, ye shall live.
Ẹ wo bẹ́ẹ̀, torí bí ẹ bá wà nípa tara,
But if you are after the flesh, you shall die.
ẹ̀yin yóò kú. Ṣùgbọ́n nípa tẹ̀mí, bí ẹ bá ń pa iṣẹ́ ara, ẹ ó yè.
But if you are in the Spirit, you mortify the deeds of the body, you shall live.
So ara yìí, ọ̀tá Ọlọ́run.
This body is enemy of God.
A gbọ́dọ̀ parun.
We have to destroy it.
Torí kò ní jẹ́ ká ṣe ní tí Ọlọ́run fẹ́.
It will not allow us to do what God wants.
Kò ní jẹ́ ká wu Ọlọ́run.
It will not allow us to please God.
Yóò tètè mú ikú wá sọ́dọ̀ wa.
It will come to us.
Kò ní jẹ́ ká ní ìṣẹ́gun.
It will not allow us to be victorious.
Kò ní jẹ́ ká gbádùn Ọlọ́run.
It will not allow us to enjoy God.
Ojú kan náà ni yóò fi wá sí.
It will make us to be on the spot.
But Bible wípé tá a bá ń tipasẹ̀ ẹ̀mí, tá à ń pa ẹran ara run, a ó yè.
The Bible says, if we are led to mortify the flesh, we are going to live.
Ìyẹn níwèé First Peter, First Peter 2 verse 11.
Pétérù kìíní, orí kejì, ẹsẹ̀ ìkọkànlá.
First Peter 2 verse 11.
Ìwé Pétérù kìíní orí kejì, ẹsẹ̀ ìkọkànlá.
First Peter 2 verse 11.
Ìwé Pétérù kìíní orí kejì, ẹsẹ̀ ìkọkànlá.
Olùfẹ́, mo bẹ̀ yín
Dearly beloved, I beseech you, as strangers and pilgrims, abstain from fleshly lust, which war against the soul.
bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nífẹ̀kúfẹ̀ẹ́ ara èyí tó ń bá ọkàn jagun. Ó ní ọ̀nà kan ṣoṣo tá a lè gbà ní ìṣẹ́gun ni pé ká fà sẹ́yìn.
There is a way that we can be victorious, that we should abstain.
A ò gbọ́dọ̀ fààyè gbà á.
We should not allow it.
A ò gbọ́dọ̀ jẹ́ kó darí wa.
We should not allow it to rule us.
A gbọ́dọ̀ fà sẹ́yìn fún.
We have to abstain from it.
A ò gbọ́dọ̀ jẹ́ kó ṣàkóso wa.
Should not allow it to If you want to be victorious.
Àgàgà tá a bá fẹ́ ní ìṣẹ́gun. Náà mo fẹ́ kẹ́ ẹ dìde báyìí.
Now I want you to rise to your feet.
Mo fẹ́ kẹ́ ẹ dìde ní tẹ́wà.
I want you to rise to your feet I want you to pray.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Olúwa, pa ẹran ara mi o.
Lord, mortify the flesh.
Gbogbo ẹran ara tí ò jẹ́ kí n ní ìṣẹ́gun.
Flesh that is not allowing me to be victorious.
Àwa náà mọ tá à ń bá fà.
You know what Maybe it is or envy or or laziness.
Bóyá bínú ni, bóyá jà ni, bóyá lára ni, bóyá rankan ni, bóyá ìmẹ́lẹ́ ni, bóyá àìlègbàdúrà tó ni.
Not being able to pray well.
Gbogbo ń tá a fi ààyè gbà.
All what we have given room to.
Olúwa, pa ìjọba ẹran ara mi.
Lord, destroy the kingdom of the flesh.
Gbogbo èrò ara, ìfẹ́ ara, ọgbọ́n ara, gbogbo ọ̀nà tí ara ń gbà ṣàkóso.
All the thoughts of the flesh. All the love of the flesh. The wisdom of the flesh. Everywhere that the flesh is ruling.
Tó bá mú bí àdúrà gidi lálẹ́ yìí, wọ́n á ràn ẹ́ lọ́wọ́.
If you take it as a you shall be helped.
Ọlọ́run, pa ẹran ara ẹ.
Lord, destroy the flesh.
Gbogbo ìfẹ́kúfẹ́, ìbínú ni, ìjà ni, ìmẹ́lẹ́ ni, àìdàgbà nínú ẹ̀mí, Gbogbo bí tí ẹran ara ti ń tẹrí mi bá,
All the lust of the flesh. Anger, fighting, laziness, not growing in the spirit. All where the flesh is ruling me.
ìrú níní.
Lord, Mortify the flesh in me.
Olúwa, pa ẹran ara mi. Mo fẹ́ kẹ́ ẹ gbà fún ìṣẹ́jú 5.
I want you to pray for 5 minutes.
Má ẹni tí ó kúrò lọ́dọ̀ ẹni tí ó lè pray.
Move away from the person that is not praying.
Olúwa, fún mi ní ìṣẹ́gun.
Lord, give me victory.
Ọlọ́run, pa ẹran ara mi.
Lord, mortify the flesh in me.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ọgbọ́n ara, ìmọ̀ ara, ètò ara.
The lust of the flesh, the wisdom of the flesh, the knowledge of the flesh, The plan of the flesh.
Olúwa, pa ẹran ara mi.